Iléeṣẹ́ kan tó máa ń ṣe ìwádìí nípa àwọn èèyàn tó bá kú lábẹ́ ìjọba ní Nàìjíríà, pàápàá àwọn tó kú nípasẹ̀ rògbòdìyàn àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò bíi Boko Haram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìyẹn iléeṣẹ́ Nigerian Security Tracker, wọ́n mà ti fi iye ẹ̀mí tó ṣòfò lásìkò ìjọba ọdún 8 tí ààrẹ Muhammadu Buhari ṣe láti ọdún 2015 sí ọdún 2023 tá a wà síta ọ̀, tí wọ́n sì ní èèyàn tí kò dín ní 63,000, 63,111, ìdí ẹ̀mí wọn ṣòfò láàrin ìjọba ọdún 8 Buhari nípasẹ̀ rògbòdìyàn èyí tí kò ṣẹlẹ̀ rí lábẹ́ ìjọba kankan láti ọdún 1999 tí a ti ń ṣèjọba àwa ara wa bọ̀. Lọ́sẹ̀ tó kọjá ní iléeṣẹ́ yìí ni wọ́n fi àkójọpọ̀ iye àwọn tó ti tẹ̀mí wọn ti ṣòfò lábẹ́ ìjọba Buhari, ìyẹn àwọn táwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò bíi Boko Haram, ISWAP àti Fúlàní darandaran pa, pẹ̀lú àwọn tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n fẹ̀mí wọn ṣòfò káàkiri Nàìjíríà. Iléeṣẹ́ yìí ní lọ́dún bíi 6 tí ọ̀mọ̀wé Goodluck Jonathan fi ṣèjọba Nàìjíríà, ìyẹn 34,000, 34,972, ní ẹ̀mí àwọn tó ṣòfò, ṣùgbọ́n tó jẹ́ pé lábẹ́ ìjọba Buhari ó ti fẹ́ẹ̀ di ìlọ́po méjì báyìí, ìyẹn lọ́dún 8 tó fi ṣèjọba, láì ṣe pé ogun kankan ṣẹlẹ̀ ní Nàìjíríà lásìkò ẹ̀. Ṣùgbọ́n o, gbàrà tí àwọn iléeṣẹ́ yìí, Nigeria Security Tracker, tó fi iye èèyàn tí ó ti kú lábẹ́ ìjọba Buhari síta, níṣẹ́ lọ̀pọ̀ àwọn kan yarí tí wọ́n ní ìwádìí náà kò dáńtọ́ dáadáa. Wọ́n ní ló dá wọn lójú pé àwọn tí àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tí wọ́n fẹ̀mí wọn ṣòfò àti Fúlàní darandaran, wọn láwọn mọ̀ pé ó ju iye yẹn lọ dáadáa. Wọ́n ló dá wọn lójú gbangba wípé láti ọdún 2015, ìṣọwọ́ táwọn Boko Haram, ẹgbẹ́ ISWAP àtàwọn Fúlàní ajínigbé apààyàn fi pa àwọn èèyàn, kátó ẹ̀ tó wá sọ tàwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń da apá gúúsù orílẹ̀-èdè láàmú, wọn ló pọ̀ kọjá sísọ, tó sì ju iye tí wọ́n fi síta wípé wọ́n kú lábẹ́ ìjọba ààrẹ Muhammadu Buhari lọ.